Ìyà ò ní jẹ yín pẹ̀lú ògo Ọlọ́run. A sì pẹ̀lú ògo Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ní àǹfààní tá a bá báwọn àjọba sọ̀rọ̀ tí wọ́n fi ṣe ètò tí wọ́n sì fipò lọ́balọ́ba sínú iṣẹ́. Inú mi dùn pé ẹni tọ́jú àánú ìjọba àánú yín òjijì. Wọ́n gbọ́ Faransé, wọ́n kọ́, wọ́n gbọ́ Yorùbá, kò sí tí wọ́n fi rú wọn lójúmọ́. Inú àlápò àlàáfíà mi àtẹnitójókòó yìí, mo bẹ̀ yín iṣẹ́. Ẹ máa wọ́nà táwọn bàbá wa, ọmọ wa, àwọn èèyàn wọ́n fi gbégbé ga nínú iṣẹ́ kẹ́ ẹ pọ̀ sí, Ọlọ́run sì fún yín ṣe. Àwa ń tiwa lọ́yọ̀ọ́, gbogbo ẹni tó bá dé fún àṣà ìgbéga Yorùbá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, kò sì ní rẹ̀ wá pẹ̀lú ògbóra ṣèlérí fún yín. Gbogbo ẹni tó bá yẹ ká ṣe tí ẹ fi ní ìfọ̀kànbalẹ̀. A ní kẹ́ ẹ takò jọba, ẹ fún jọba lọ́wọ́, ẹ fún jọba ní ìtẹríba. Ṣùgbọ́n inú àkànyìn àwọn ọmọ yín ẹ̀ ní jẹ́ kí wọ́n lọ́wọ́ sí tí ọ̀dà tí wọ́n fi máa korúkọ yín láì dáa. Nítawà ń kọ́ wọn bí ni wọ́n sì ń ṣe, wọ́n sì fún wa ní àǹfààní láti máa hùwà àṣà wa, èdè wa, à ń gbé lárugẹ. Ọlọ́run ó fún yín ṣe. Nǹkan mìíràn tá a lè sọ ní gbangba á sọ, bí láti fẹ́ sọ ní kọ̀kọ̀ náà ni pé ọ̀nà tí ó fi lè máa ṣe ọba rẹ̀ nínú àlàáfíà, nínú ìrọ̀rùn á kọ́.